Nàìjíríà nílò àwọn dókítà 250, Àjọ Ìṣègùn Àgbáyé sọ̀rọ̀ jáde. Ààrẹ ti àjọ World Medical Association, Osahon Enabulele, ti sọ wípé Nàìjíríà nílò 250 ní ìbámu sí ìrètí àjọ ti World Health Organization (WHO). Ó sọ èyí jáde níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí ó wáyé nípínlẹ̀ Edo fún àwọn ìgbìmọ̀ oníròyìn ti Nigerian Union of Journalists (NUJ) láìpẹ́ yìí. Enabulele sọ pé àwọn dókítà tí ó wà ní Nàìjíríà báyìí ó kéré sí 100, èyí tó ń fa ìpadàsẹ́yìn fún ètò ìlera orílẹ̀-èdè wa. Ó tẹ̀síwájú wípé ní ìlànà ìbófinmu, ó ní dókítà kan gbọ́dọ̀ wà fún 600 aláìsàn, ṣùgbọ́n ní ti orílẹ̀-èdè Nàìjíríà, dókítà ẹyọ kan ló ń ṣe ìtọ́jú 5,000 aláìsàn. Enabulele kan ominú àwọn orílẹ̀-èdè bíi Rwanda àti àwọn mìíràn tí wọ́n ti mú ìpinnu Abuja Accord ṣẹ ti ọdún 2001, níbi tí àwọn orílẹ̀-èdè Áfíríkà pinnu láti ya ìpín owó 15 fún ìpèsè ìlera pípé. Bákan náà, ó mẹ́nuba àwọn ìpèníjà tó ń dojúkọ ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà bíi àìní owó, àwọn ohun èlò amáyédẹrùn àti ìgbàlódé tí kò pé, agbègbè ìlera tí kò dára tó, àìmọyì àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́, ọ̀wọ́ngógó nǹkan àti ètò ìlera tí kò múnádóko láàárín àwọn mìíràn. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ pé ó ṣe pàtàkì púpọ̀ láti gbé ìgbésẹ̀ tako àwọn ìpèníjà yìí kí ètò ìlera tó ṣeé mú yangàn láwùjọ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè yìí láàárín àwọn mìíràn. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.